You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba Tenten Media, no dull am, subscribe sharp sharp.
Hello, ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ ọmọ Nàìjíríà rere. Ẹ fídíò tí mò ń ṣe láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ àwọn àjọ apínnákáni lẹ́ẹ̀kejì, àwọn NEPA, ẹ má wò wọ́n níran rárá. Mo fẹ́ sọ nǹkan kan fún yín ní orílẹ̀-èdè yìí. Ṣé ẹ rí bí ẹ ṣe ń ro ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ní apá kan, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jáde, ẹ máa sọ̀rọ̀, kẹ́ máa complain. Ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe ń complain yẹn, ṣó ti yé yín? Ṣe mọ̀ pé nínú ìjọba ni mo wà? Ẹ rí pé bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ni wọ́n ń ṣe àtúnṣe. Ibi tí wọ́n bá ti gbé ṣe àṣìṣe, ẹ rí wípé wọ́n máa ṣe àtúnṣe níbẹ̀. Ẹ kọjú sí àjọ apínnáká. Ṣé ẹ ti rí gbogbo owó tí wọ́n tiẹ̀ ní wọ́n ń pa? Wọ́n fẹ́ ṣèpàdé báyìí sí, kò lọ sí àpò ìjọba. Eléyìí tó yẹ kán sọ fún ìjọba àpapọ̀, wọn san. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní aráàlú lára. Èmi kì í smith sí nínú ẹni tó máa ń tètè sọ̀rọ̀ tàbí tó máa jáde, torí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó yé mi. Òun lẹ̀ ṣe rírí kí n jáde. Àwọn tó bá ti mọ̀ mí dáadáa, ẹni pé tí má ti jáde tí mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ fáráàlú nímọ̀ràn, mo sì fẹ́ polówó ọjà tèmi. Ohun tí mo wà fún nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àjọ apínnáká, ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ bá ti rí fídíò mi, ẹ dákun, ẹ má bá mi pín káàkiri. Ẹ máa tag gbogbo èèyàn, gbogbo governor, ẹ tag wọn, gbogbo àwọn MHR, ẹ tag wọn, gbogbo àwọn senator lọ́dọ̀ yín, ẹ tag wọn, ẹ̀yin olórí orílẹ̀-èdè yìí, ẹ tag wọn. Adọ́dọ̀ àwọn ìgbìmọ̀ tó fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn àjọ apínnáká. Ẹni tó bá ní nọ́mbà Minister for Finance lọ́wọ́, ẹ tag wọn o. Alàgbà Wálé Ẹ̀dùn, ẹ tag wọn. Àwa la ní owó wa tí a fi ra mítà ní Nàìjíríà. Wọ́n wá ní mítà kan wà tí wọ́n, irú àwa tó ti ra mítà tipẹ́tipẹ́, wọ́n ní mítà yẹn ẹ kò tètè mọ roll kówó owó náà tààrà kó lè tètè jó tán. Tó rí pé ìkà ni wọ́n, ìkà ní àjọ àpinnáka ní orílẹ̀-èdè Nàìjíríà. Owó náà lẹ́pa yẹn tẹ̀sán tìjọba àpapọ̀ fún wọn o. Wọ́n wá ní ká lọ upgrade mítà. Èmi ò ní báyìí mo ní kékeré, and I'm not ready to help to appeal to you. No, I will not do that in Nigeria. I will continue telling everybody in this country what the PHCN, they are doing. They are wicked. Look at our economy. There is no money. People are managing. For those who believe in Nigeria that they don't want to run to anywhere, you ask us to go and upgrade our meter. You now said if we upgrade the meter and the meter is not upgrade, we should go and buy another one. Níbo ni wọ́n gbé ṣerú yẹn? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà kọ́ níjọba, gbogbo ẹ̀ kọ́ lórí Tinubu. Tinubu kọ́ ló ń ṣe yẹn. Àwọn civil servant ni wọ́n ń bẹ̀ ń bẹ̀. Àwọn ni the greatest enemy of this country. Wọn ò láàánú lójú, wọn dájú púpọ̀. Ẹ tí wọ́n ń sọ pé kí wọ́n lọ ra mítà 250, 250. Níbo ni wọ́n ti fẹ́ rówó tí wọ́n fẹ́ ṣe yẹn? Ẹ wá tún fún àwa ní ultimatum: ẹ tí ò bá ti upgrade mítà, tí ò dẹ̀ rà míì títí di ọjọ́ kan báyìí, kò ní lè recharge iná. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má wò wá níran lórí ọ̀rọ̀ náà. The only two things mo máa ń sọ ní ojoojúmọ́ wípé ó ní nǹkan tíjọba jẹ wá, ó ní nǹkan tá a jẹ ìjọba. Ìjọba jẹ wá níná, bẹ́ẹ̀ ni ẹ jẹ wá lómi, ẹ jẹ wá ní títì tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìjọba, ẹ jẹ wá níná, iná tá à ń fowó wa rà, band A, band B. Ẹ má rò kò easy, kò easy rárá. Don't keep short. Even if you fall into the category that you can say not say anything, if you see people that they were talking like us, that we are saying this thing, ẹ máa pín ká, ẹ jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Báwo ni PHCN ṣe lè sọ fáwọn wípé èyí tí wọ́n bá rí upgrade mẹ́wàá yìí, ìyànjẹ ni? Kò yé yín, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Mítà, the first one tí wọ́n kọ́kọ́ gbé wá, wọ́n ní kò rí ìdìdá, pé kò sáré. Àwọn fẹ́ tó máa sáré tí owó yìí ó tètè jó tán nínú band A. Ohun tí wọ́n ń sọ nìyẹn o. Òun náà fi sọ wípé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ tún ra mítà míì, mítà tán fẹ́ fi calculate. Ẹ̀ ra mítà, ẹ̀ ra káàdì ẹ fẹ́ fi náwó. Ìkà ni wọ́n. Kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè bòmíì. Ìjẹkújẹ, corruption. Ẹ máa gbọ́ ohun tí ọ̀gá EFCC sọ láàárọ̀ yìí. Kò easy láti fight corruption lórílẹ̀‐èdè. Èmi ò sì bá yín náà. Ọlọ́run tá à ń ké pè lójoojúmọ́ ń gbọ́. Ohun tó lóun ó fi dá yín lóhùn yẹn, ìwà burúkú tẹ̀ ń wù, òun ló máa fi dá yín lóhùn. Ẹ jọ, ẹnikẹ́ni tó bá ti rí fídíò mi, ẹ bẹ́ mi pín káàkiri, ẹ tag everybody.
Wọ́n ní a tún máa lọ ra mítà. Níbo lowó náà wà? Ẹ wo Nàìjíríà, ẹ wo economy, ẹ wò bó ṣe rí. Gbogbo àwọn tó kù nídìí business, àwọn tó gbà fọlọ́run ní tí ò fẹ́ sá lọ. Tag them, they are wicked. I am ready for NEPA.
Ó tún ti ṣẹlẹ̀ ó, ẹ̀yìn èèyàn, ní ọjà Tẹ́jú Oṣó nílùú Èkó. Wọ́n ní pé àwọn nǹkan jáde o, wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn o fúnjọba ìpínlẹ̀ Èkó látàrí pé iná mọ̀nàmọ́ná wọn ò múná wá fún wọn mọ́ o. Gbogbo àwọn tí ń tajà, tí ń rajà, tó ń ní ṣọ́ọ̀bù lónírúurú, gbogbo wọn ti ń pariwo sókè o wípé ìjọba ò fáwọn níná o, pé owó gbọ́jà wọn ti ń ṣọ́ọ̀tì ni gbogbo wọn bá fohùn sọ síbì kan wípé àwọn fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti fi ẹ̀hónú wọn hàn sí ìjọba Sanwó-Olú o, wípé iná mọ̀nàmọ́ná ò wá mọ́ o. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọjà ọrọ̀ ajé pátápátá ló ti ń dẹnu kọlẹ̀. Àmọ́ nígbà tí ìwọ́de ìfẹ̀hónú yìí tó bẹ̀rẹ̀ ńkọ́, ṣe làwọn jàǹdùkú àwọn tí ń dànkanrú dànkanrú, àwọn hoodlums bí nǹkan náà pè wọ́n o, nọ́bà ni wọ́n bá hijack protest ọ̀hún o. Ẹ̀yin èèyàn, gbogbo nǹkan di fọ́pọ̀ mọ́yò, ó di gbàgbós gbẹ̀gbẹ̀gbòso nígbà táwọn hoodlums ọ̀hún tó ń dé báyìí. Dúkìá àwọn onídúkìá òun ni àwọn yàn láàyò nọ́sàrẹ̀sì ní kó ń tiwọn ni wọ́n ń kó lógúnlógún, ni wọ́n ń kó lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ rí i pé inú fọ́nrán tẹ̀ ń wò yìí, Zenith Bank kan bẹ́ẹ̀ náà tún fẹ́ ya wọnú Zenith Bank o. Ẹ̀yin èèyàn, ajékù kalẹ̀ o. Ẹ wò ó, nọ́bà ètè ké sí àwọn ọlọ́pàá ní kíákíá o. Làwọn ọlọ́pàá wọn náà dé pẹ̀lú bọ́n lọ́wọ́ ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí í yìnbọn mọ́ra wọn lódì gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gàgàgàgàgà. Ọ̀rọ̀ yìí ni àbó mi. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, ẹ máa bá ń pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n ni o, kó lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára o. Ẹ wò ó, nǹkan ti dojú mi o. Ẹ ní ọjà Tẹ́jú Oṣó Market nílùú Èkó ni o nìṣẹ̀lẹ̀ lè tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Yàjóyàjó lásáré mú wá fún yín. Ẹ máa bá ń pín káàkiri, ẹ máa share, ẹ máa share, ẹ máa share, ẹ máa bó ṣíaṣíá, ẹ máa bó kárakára. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa bá yín bó tààràtàrà o. Wọ́n ní àwọn 18 ẹni sìnkú àwọn ọlọ́pàá ló ti tẹ̀ o nínú àwọn hoodlums ọ̀hún. Bẹ́ẹ̀ sì ni wọ́n láwọn ìjọba, àwọn Lagos State Police Command, wọ́n ti gbé ìgbésẹ̀ tó yanrantí láti rí i dájú pé àlàáfíà jọba ní agbègbè ọ̀hún, tí gbogbo nǹkan tó sì ń lọ ní ìrọwọ́ rọsẹ̀. Àmọ́ ṣáájú ìgbà náà nǹkan, ẹ jẹ́ n sáré bá yín yí kinní sókè kẹfà balẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Now, I swear to God, they shoot at man.
Omo, these people dey shoot though, I swear.
Yeah.
Omo, omo, see. Action, action, action.
Throw, three ball, three ball, na him throw. He throw arrow two o. No be one he throw. Eh, see that.
Abeg, no throw, you no fire tear gas come here o, abeg o. Ah, abeg o, make the tear gas no come here o. Now, they go tell them the floor now, abeg, they no throw tear gas o.
All right, so the news says the State House has allocated the sum of 10 billion naira in the 2025 approved budget for the installation of solar mini grid at the presidential villa. Before I say anything, let's quickly watch this video.
Whichever way, by all means necessary, you must have electricity. And you will not pay for estimated bill anymore. A promise made will be a promise kept. If I couldn't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth.
Person wey talk say whichever way, by all means necessary, you must have electricity, don go buy solar with 10 billion. Oh boy, APC will never cease to amaze me. You see this Tinubu regime, they no go cease, they no get shame.
For police station for Naija, dem comot police generator and their tire, their patrol van, thief comot am. Dem still dey look for the thief wey comot police tires for police station. Police wey suppose dey protect people, dem dey rob dem, comot their tires, steal their generator. Aso Rock wey promise light sef, they don go do solar light. Light no fit happen again. They don face sun. Eh? And they promise us light. Eh? Army wey suppose to dey protect us, army sef dey pay ransom to release their general from bandits. Wetin remain? NEPA wey suppose give us light, na generator dem dey use. Nothing remain. Just say na chop and chop. Hope don go. But with you and I, we can bring the hope back. Don't give up.
Tí ń ṣiṣẹ́ lórí transformer yìí tí kò ní iná wà láti ìṣẹ́jú ẹ máa gbiná sọ. Ìwé mímọ́ kọ wípé iná síwájú Olúwa, ojú àwọn ọ̀tá rẹ̀. Mo sọ iná Ọlọ́run kalẹ̀ síwájú gbogbo agbára tí kìí ṣe tọlọ́run lórí transformer yìí pé ẹ máa gbiná sọnù. Bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó tẹríba. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ mo pè. A kọ wípé a fún wa ní orúkọ yìí tó ju gbogbo orúkọ lọ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin iṣẹ́ òkùnkùn, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, oṣó àti àjẹ́, agbára tí ń dààmú transformer yìí, ó yá, ẹ wọlé lọ. Ó ti rí bẹ́ẹ̀, kì yóò yí padà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
In the name of Jesus. Everlasting King of glory, we have come to decree this day. We do not come to have mercy. You are the Lord of mercy. In your mercy, we decree this day that let them be consumed. Any opposition against your life, let it crumble in the name of Jesus. Command, let there be light. Darkness shall not reign anymore. In the name of Jesus. We cover this with the
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,